No. Thank you. You can. It's obvious. Majority is not picking him. That's why he had to go. Is there a winner? Still a winner? God bless you. 150,000. Kábíyèsí, Abámipariwo kábíyèsí o. You thought I was joking when I told you the other time. That's our kábíyèsí.
All right. You all did beautifully well. You all tried. But because some people have got to go at this point, okay? Not because you are not good enough, but because you can try again. And then the judge, Nkechi, will give the verdict.
I know. All right. Like he said, you all did absolutely and fantastically well. Thank you to the entire people of Ile-Ife for, thank you so much. Thank you, sir. And so now. All right, so if you hear your number, kindly take a bow. We love you. 022 022. Thank you so much. Exit the podium. Thank you. Just can walk for the last time, and thank you so much. Thank you. Ẹ bá mi pàtẹ́wọ́ fún náà, isn't she pretty? Just like a queen.
Ọṣẹ́ ọṣẹ́ olóṣèré ọṣẹ́. Mo kí gbogbo orí adé tó wà ní ìkàlẹ̀. Mo kí gbogbo yín pátápátá. A ò rọ́jọ́ mú sọ lókun. Mi ò bá ní pé kí n dárúkọ yín ní ìkọ̀ọ̀kan, ṣùgbọ́n mo kí gbogbo yín. Mo fi kábíyèsí Ajérò, ọwọ́ Ajérò láti Ìjẹ̀rò, mo fi kí gbogbo orí adé tó wà ní ìkàlẹ̀. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì yín o. Gbogbo ibi tí gbogbo wa dé adé sí kọ̀ọ̀kan kí n kọ́ wọn odò, ìlú òní kan wà o. Mo wá kí ìyá wa, ìyá dáadáa, Amosun. Mo fẹ́ kí gbogbo yín kẹ́ bá mi dìde kí ìyá dáadáa, ẹ jọ̀ọ́. Ẹ bá mi dìde kí ìyá, ẹ bá mi pàtẹ́wọ́ fún, ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyá. Ẹ bá mi pàtẹ́wọ́ yẹn dáadáa, ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa. Ẹ pàtẹ́wọ́ yẹn tẹ́ mi lọ́rùn o. Ẹ pàtẹ́wọ́ lọ́rùn o. Ẹ bá mi sọ pé ìyá lolùpọ́njú mi ti tọ́jú mi rí gbé. Mi ò gbọ́ mi yìí. Ẹ̀yìn rẹ̀ ló fi mọ́ mi, ìyá kú iṣẹ́. Èmi. Mi ò gbóhùn yín dáadáa o. Ẹ dìde mẹ̀yẹ o. Mi ò gbóhùn yín o.
Tèmi yé mi o. Ẹ ṣe ẹ̀hẹ́, ẹ lè jókòó báyìí. Ìdí tí mo lè sọ bẹ́ẹ̀ ni pé ṣe rí ìyá yìí, àwọn gangan ni ìyá Mọ́remí, àwọn ni ò tí ì jẹ́ kí ètò tá à ń ṣe yìí tí wọn ò jẹ́ kó kú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ìgbésí ayé yín. Ẹ ṣé púpọ̀. Mo tún fi àsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ọmọ kéékèèké yìí tó ń jáde fún ìdíje yìí, kò sí ìkankan wọn tí ò kí rántí yín. Kò sí ìgbà kan láyé yìí tí wọ́n máa padà sọ́dọ̀ òbí wọn tí wọ́n ò ní rántí gbogbo ipa tẹ́ ẹ kó. Mo rántí ìgbà tí ẹ wà lórí àlééfà ní ìpínlẹ̀ Ògùn, gbogbo tá a ṣe lọ́jọ́ yẹn pátá ni ìyá wa gbé, àti mọ́tò tá a máa ń fún ẹni tí ó bá já ewé olúborí, ìyá àti ọkọ wọn Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn, àwọn náà gbé sílẹ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. Ẹ pàtẹ́wọ́ yẹn dáadáa. Àtìgbà yẹn wọn ò ṣiṣẹ́. Ẹ̀yin náà wò wọ́n, wọ́n tún wà bí ẹ̀yin pàtẹ́wọ́ lọ pàtẹ́wọ́ ti raṣọ fún yín. Ẹ tún ti gba aṣọ tuntun ní ìsìn. Òye àwọn dọ̀bálẹ̀ síwájú ìyá, àwọn dọ̀bálẹ̀ kó yẹ wá kí ìyá dáadáa. Àwọn ẹmẹsẹ̀ tó tọ́jú Ọọ̀ni tún ti gba aṣọ tuntun lọ́wọ́ ìyá wọn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi dúpẹ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyá lẹ́ẹ̀kan sí i. Ìyá tún gbaṣọ wá fún wọn. Ẹ kí ìyá dáadáa, ẹ wá dọ̀bálẹ̀, ẹ ní rí mi gbà mọ́. Àánú yín ṣe mí. A dúpẹ́ lọ́wọ́ yín gan. My heart is full of praises, gratitude for everything you do. You've been wonderful, you've been very consistent. I thank you for everything you do. Even if you are not in Nigeria, you will come for this event. An event that has been institutionalized. We will continue to do it, come rain, come shine, every year, and we will continue to make a very positive impact on all these young ladies. You don't even have an idea the way their life is always transformed. Heavy transformation. They come with very little hope, and when they win, and even they don't even need to win because all of them are winners. Some of them will come and make impact in their various endeavors in life, and at the end of it all, they become someone in life. They will never forget you. Thank you so very much. Mo láti fèdè Gẹ̀ẹ́sì sọ ni láti dúpẹ́ lọ́wọ́ yín torí àwọn tí ò gbọ́ wa dáadáa ní èdè káàárọ̀ òjìrè. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀. Tí n bá wá dúpẹ́ náà ní ọwọ́ yín, màá tún dúpẹ́ lọ́wọ́ ọmọọba tó tún ti dolórí ipò ló sá lọ báyìí. Ọwọ́ ti bà á. Adérónkẹ́, ibo ló wà? Jáde síta o. Ẹ máa bá mi pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí i. Àwọn igi dáadáa tọ́lọ̀ fi tì mí, ẹ pàtẹ́wọ́ yìí dáadáa. Ẹ pàtẹ́wọ́ ẹ̀ẹ́dẹ̀jọ́. Ẹ̀ẹ́dẹ̀jọ́. Olórí Adérónkẹ́ has been very wonderful to me. She's a friend, a confidant, and she has been dodging this role for a very long time. Ọwọ́ tí wàá bá báyìí, ilẹ̀ ti mọ́ bá, àṣírí ẹ̀ ti tú sí gbogbo ayé, kò síbi tó ń sá lọ mọ́, wókè gbogbo lẹ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí. Before I came to this throne, there was a time we were very good friends.
And I was telling her a dream that I have for Ife. This was like almost about 10 years ago. I actually painted this whole place that I will build a place, a hub. We're going to have a lot of young people and we'll be training them and we'll be putting them through. And she told me that time that our father was still alive, Ooni Sijuwade, and we never even knew that it was this soon. And she said, can I be the mother of all of these children? I said, are you sure? You that you don't like to come to Ife? She said, yes, I'll be their mother. Let's just keep training them. Let's just try our best to keep putting them through. So there was one day, 2013 or 14, I can't remember. I drove to her house in 1004 to pick her up. Guess what she did? She switched off her phone. She ran away from the house. I was coming to Ife at that time, and she just ran away. I called her more than 100 times. I couldn't get her. Eventually, when I got her, she said, wọ́n máa ń pààyàn nífẹ̀ẹ́ yẹn ni mi ò ní wájọ. Ẹ̀yin náà wá wò lé yìí. Òun gan ló máa sọ pé òun ò fẹ́ kúrò fẹ́ mọ́ o. Ìpè Èkó yẹn mi ò tiẹ̀ lọ́dún kankan mọ́. Ẹ bá mi pàtẹ́wọ́ fún un. Now the dream eventually came to life. She has a lot of those children she's training. She has a very solid and formidable platform. African Fashion Week Nigeria, African Fashion Week London, and also the Hub. She manufactures Adire. She's very passionate about it, and she likes every day of her life to continue to train these young children in what she knows how to do best. On this note, I want to say thank you to you for supporting this, my dream, this aspiration. You have been a very strong pillar. Thank you so very much for everything you do. Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì ẹ́. Gbogbo àdáwọ́lé ayọ̀ sí rere. Gbogbo ibi tó fojú sí láyé ọ̀nà àgbàbẹ̀ fún ẹ o. Ò ní ṣubú, ò ní dànù lágbára Ọlọ́run. And gbogbo èròǹgbà ẹni sí rere pẹ̀lú àwọn ọmọdé yìí. Because on them we used to fight a lot. I thought probably you are too strict. But so far so good. I could see the way you've actually trained a lot of them. Most of them are all over the country now. One actually got married recently in Dubai with her husband. I think she has a baby now. Oh, she's back. Oh, okay. That story is for another day. But one that is in our midst today, she is now a multimillionaire. She won this QMA last year. In fact, myself and Iyawa, Senator Amosun, Chief Mrs. Amosun, actually she has a knack to pick the best, and she has been consistent. This year again, I'm praying that she's not going to get it wrong. She will get it right. Last year she said, Kabiyesi, that's the girl that will win this thing. That girl, there's something about her. And eventually she won. But to the glory of God, over the last 1 year, she has been very well trained, very well refined. I want her to stand up. Where is QMA 2020? A máa ṣe, a máa mú lọlé ọkọ ní January. Gbogbo yín la pè o. Ó láì pọpọ ẹ̀gbọ́n wà bímọ, ó máa ń tijú. Mi ò ní gbé síta kẹ́ má lọ bá mi gbà mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n she's a living example and she's so hardworking, she's so dedicated. The little money we gave to her, she has actually multiplied it. She's multiplied that money in like about 4 or 5 folds. She doesn't bother us. She takes care of everything by herself. The car we gave to her, she's maintaining it. She does everything on her own. Her business is really, really growing.
She has a very big restaurant in Ife now. She takes care of people and she's doing very well. On this note, myself and the entire QMA team, we are adding another feather to you. We are giving you another 1 million naira to add to your business. So keep up the good work. Your own wedding gift is still coming home. Your wedding gift is different too. What you are doing, we want to implore you to continue to train the young ones. Keep training them in everything you know how to do. You have your own routine and army of young people. We have a lot of testimonies and a whole lot of testimonials. That gives me fulfillment. That gives me a lot of oxygen to continue to do what we are doing. Another friend of mine and someone that I have so much respect for in terms of creativity. Now she's my queen too, one of the queens that God has blessed me with. And I thank God Almighty for them complementing one another. No competition, but they are complementing one another. I have another beautiful queen in the house, very talented, very creative, Olori Oluwatobiloba. Stand up for recognition. Gbogbo aṣọ tó wọ̀ yẹn ló máa ń ṣe fúnra ẹ̀ o. Tó bá bẹ̀rẹ̀ sí gbẹ báyìí, aṣọ, bàtà, gèlè, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Tí máa dúró báyìí, tí máa ní kó máa bẹ̀rẹ̀ sí yà mí báyìí, ó máa yà mí, ó máa get me right. So please ẹ jọ̀ọ́ bá mi pàtẹ́wọ́ fún un. A lot of people don't understand why Olori, Olori, Olori. But for me, I have a mission with all of them. Mission of creativity, mission to add value to this throne and continue to enhance and bless the less privileged, the downtrodden, the oppressed in the society. Because we ò ní dáṣẹ́ ìṣe o. It's an institution bigger than me. I can't do the work alone. So for me, a lot of people just probably think it's just Kakuma Fishola, kì í ṣe Pafisola o. We are complementing one another. And God blessed me for me to actually face headlong one of my greatest concerns on this throne. Because this throne is designed for such a thing. And I never knew that I would find myself in this situation. But to the glory of God, I found myself. Oh, okay. They told me again that Olori Tobiloba actually designed what the outgoing queen is wearing now. Let the outgoing queen stand up again. She designed it by herself and five others. Ẹ máa ránṣọ fẹ́mi náà. Kẹ ránṣọ fẹ́ ẹ máa rántí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. I can see now that Nkechi Blessing is even applying. Ṣé ẹ ká má bá wọlé? Yes or no? Ẹ wà ọ̀rẹ́ ẹ tẹ́ fẹ́ ṣe léṣe lẹ̀ wá. On a final note, your commitment towards QMA initiatives. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín púpọ̀ púpọ̀. Ẹ ṣé gan ni. Ẹ ṣé púpọ̀ púpọ̀. Mo dúpẹ́. And I can assure you, all these young ladies, this throne is for you. It's a platform that you can reach any height you want to reach, from nothing to something. God will continue to bless you in everything you do. God will continue to honor you in every of your life endeavors. Like I told you, God has actually blessed me with many queens. Some of you that probably did not win, all of them have their areas of specialization, so that I won't be partial. I've mentioned two, but the others that are not directly linked to QMA, they have their own area of expertise. So we will continue to complement one another. The other ones that are not here, Olori Miriam Ajibola is not here. Olori Dr. Elizabeth Opeoluwa is not here, but they are all here with me in spirit. I cannot do it all. Eh? Olórí Temitope Adesegun Enitan Ogunwusi is not here. Olórí Afolashade Ashley also is not here. So for me, all the arrays of all these queens are to complement and support every of your dreams. We have different NGOs and we have different platforms to support anything you want, any level you want to get to in life. And I know that by the very special grace of God, your affiliation and your link to this throne, God will continue to bless you and bless all the works of your hand. Lágbára Ọlọ́run, àwọn òbí yóò ní fún ọ ní fojú sunkún yín o. Ẹ̀yin náà máa yan ẹ̀yin ojú láyé o. Gbogbo àdáwọ́lé ayọ̀ríṣẹ́ rere o. Mo kí yín o, ẹ ṣé púpọ̀. God bless you and have a wonderful evening. Thank you.
Check, check. All right, before I call on Kabiyesi, God bless you.
Bless you, sir.
God will continue to bless you.
All your
God will continue to lift you up and up every day for the great things you do for us youths. Kabiyesi, I have a special request. 5 years ago, I requested for it and you said Ó ti ṣeé ṣe to it. And this year, before the year runs out, I will appreciate if you can seal the Ó ti ṣeé ṣe. The particular one I'm using now is very old. It's giving me problems. That one. Kábíyèsí, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ pé ó ti ṣeé ṣe. 5 years ago, it was around this time, on your birthday at the poolside, Kábíyèsí, ẹ jọ̀ọ́ ẹ má ro tiwa mi. It's the nature of my job. I am always at the palace in the spirit. Anytime you call me, I'm there. It's because of the Nollywood. If not, I will live with you, I will die with you every now and then. Bí o ṣe kíní o, ẹ Kábíyèsí, ẹ jọ̀ọ́ bá sọ pé ó ti ṣe é ṣe again. Mọ́tò dé o, Kábíyèsí. Kábíyèsí ló ti ṣe é ṣe o. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí o. God bless you, sir.